Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ́dọ̀ àwọn ọmọ ẹ, jẹ́ ìyá gidi. Lọ́dọ̀ ọkọ ẹ, jẹ́ ìyàwó gidi. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ará obìnrin kan tó yẹ pé obìnrin tán fi ń ṣàdúrà fún obìnrin wọn, wọ́n padà disappoint wọn. Inú ẹ̀ làwa ẹ̀ wà, àdẹ̀kú àdẹ̀wà láyé. Ṣùgbọ́n Ọlọ́run ò dọ̀rí àṣẹ ń tẹ̀, Ọlọ́run dẹ̀ ó dẹ̀ ń tẹ́bọ̀ ń tẹ̀síwájú nínú orí ẹnu ayé wa. That is it. Make sure relationship ẹ̀ kò ń ṣèwọ́ ló break ẹ̀. Bẹ́ẹ̀ ni, kó o lè bá ọ̀rọ̀ sọ lọ́jọ́ iwájú, kọ́rọ̀ ẹ lè bá àjà síjọ́, kó lè bá. Kò sẹ́ni tí ò kì í rí sisi ẹ̀ nínú ìrìn àjò láì kò sí a máa rí. But when you try to be a person of yourself, ọkùnrin ní ẹ, obìnrin ní ẹni tó wò pé ah no, tó dúró lórí ẹsẹ̀, wàá lè ní ẹ̀rí, wàá lè ní wọn náà lè sọ lọ́jọ́ iwájú pé ah, nígbà yẹn báyìí ni bí life ṣe rí nìyẹn. Tí mo gbàdúrà fún gbẹ̀yìn ọkùnrin tẹ̀wá ń bí, Ọlọ́run á ṣe wá ní bàbá alálùbáríkà, ọkọ alálùbáríkà. Àwọn obìnrin náà, Ọlọ́run ní ṣe wá ní ìyá ìyá fáwọn ọmọ wa, ojú òde ní tiwa. Ẹ jẹ́ sáré sọ story kan fún wa tí no, ok, topic wa alákọ̀ọ́kọ́ òun náà ni copy bọ́. Ẹnìkan pè mí lẹ́ẹ̀kan, jẹ́ kí n kí màmá tán pè mí yẹn lẹ́ẹ̀kan. Mo sọ fún yín pé mo wà ní party kan lánàá, mo wà ní party kan lánàá, àwọn bóyá party olóṣèlú ni o, àwọn Democrat something ni, Ward 46. Alájà Olúbí, Alájà Ṣáolúbísí Àbádébísí, ó lè pàànà fún mi ní gift yẹn. Ọ̀pọ̀ ń bẹ́ẹ̀, ọkùn Jídé aṣàpọ̀ ń bẹ́ẹ̀. Ẹjọ́ tẹ́ bá wà ń bí, ẹ kàn bá mi comment, ẹ jọ̀ọ́ kí lè kí yín, ẹ bá mi comment ẹ bá wà ń bí. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo ẹ̀yin màmá màmá yẹn bí wọ́n ṣe rí mi lánàá. Wọ́n ṣàfọ́tọ́ra wọn, ṣáàjìkẹ́ nìkan nìyẹn ni mo ṣáà kí wọ́n ní à ẹjọ́ máa ẹjọ́ wá ń bí máa lọ ṣẹ́yìn kọ́ làjìkẹ́ tẹ máa ń ṣe kíní mo lémi náà ni. Gbogbo wọn ló yọ̀ mọ́ mi, wọ́n kí mi dáadáa. Lórúkọ Ọlọ́run, gbẹ̀yìn màmá yẹn ẹ̀ ní tẹ́ gbogbo tí má dé anywhere tí mo kì í dé Chicago àbẹ́ni wíà ní mo dé gbogbo yìí sí wọ́n ti dé, ẹ̀yin làjíkẹ́, gbogbo yín pátápátá ẹ máa máa níyì ni lágbára lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn sí mi, tẹ́ ẹ fìfẹ́ hàn sí mi, tẹ́ ẹ máa ń show love sí mi, ojú òní tì yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ní màmá àná yẹn, gbogbo yín pátápátá ni mo kí. Àwọn tẹ́ pé mo yòó tó wọn lọ́jọ́ orí, mo bá wọn ń bẹ̀ lánàá. Tẹ́ bá rí wọ́n ṣe ṣe sí mi, wọ́n ṣe sí mi dáadáa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lórúkọ èmi àtẹ̀bí mi, mo dúpẹ́, mo mọ̀ lóore. Ọlọ́run ní dọ̀tí ẹ̀yin náà, ẹ̀yin náà máa ní gbogbo tẹ́ bá ń dé máa níyì ni. Gbogbo àmọ́ yẹn, most of them wọ́n wá láti north náà ti Chicago north náà ti wá. So ara wọn ló pè mí gbà tí wọ́n wà lórí kọ́ọ̀hún sí yẹn. So ẹ ṣé gan ni mà. So tẹ́ bá wà ń bí náà, tẹ́ bá ń wò wá, mo kí yín, ẹ ṣé, ẹ jọ̀ọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run náà ní tó wó yín, ẹ máa níyì ni. Ẹni Ọlọ́run ti ṣe yín lẹ́ni ẹ̀yẹ, ẹ̀ ní dẹ́ni ìdọ̀tí àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, ọmọ tí yín náà máa níyì ni. Ṣé rómi lè yan o. Then mo ti ṣe, a ti ṣe bí mo ṣe party kan tí ẹ̀kọ́ wa lù gángan fún mi lára àwọn ọmọ wọn, very handsome guy. Òun náà wá ní à ṣé mọ̀ wọ́n ní òun mọ̀ wọ́n, òun mọ̀ wọ́n ní kinní kan. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ti fi wá hàn kò ní fi wá hàn láhàn pa. Àdẹ̀ níjọra mi náà níjọra mi lójú o. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, mo really appreciate ẹ. Ibi tá a lọ lánàá yẹn wà colourful, wà colourful. Wọ́n ṣe meeting Chicago Democrat kìíní kan, ward 46 àbí nǹkan, àwọn làwọn tó host wa lánàá yẹn. Àjẹ gbogbo ayé ń bẹ, àṣẹ gbogbo fàájì ń bẹ. Aṣọ tí mo wọ̀ lọ́bẹ̀ lánàá náà ni mo ṣe dì lọ́bẹ̀ náà níṣẹ́ ìpolóyè ni mí. Wọ́n ṣáà ń wo gbogbo àwọn òyìnbó yẹn, "Oh, are you a king? Are you a queen?" Mo ní, "I'm a queen," torí kò lè yé wọn. Mo ṣe àṣọ I'm a chief. Wọ́n ní kí ló ń jẹ́ chief? Mo ní, "Okay, are you a queen?" Mo ní queen náà ni. So they really happy. Wọ́n tẹ́ wa sílẹ̀ pẹ̀tẹ́ ń bẹ̀ yẹn gan lánàá. I enjoy ara wa, ṣe gbogbo ẹ̀ to the fullest ni o, ó kọjá bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni, màmá yẹn ṣé o. Àtẹ̀yìn brother mi ní Mr. K, hey, kí ló ṣẹlẹ̀? Ah, ṣáà power tap, wọ́n ti fẹ́ gbé show wa lọ o. Kí la wá ṣe?
Wow, wọ́n ti fẹ́ gbé show wa lọ o. Abánikẹ́ power tap ẹ̀, power tap èyí dẹ̀ ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ o. Wọ́n ti fẹ́ gbé TikTok wa lọ, àmọ́ nǹkan tá a ṣe o. Wọ́n ti fẹ́ gbé lọ, kú 5 minutes. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. Ẹ tó bá wọ 10,000, bóyá lè filẹ̀. Ẹ jẹ́ ká power tap kó wọ 10,000. Ẹ jẹ́ ká power tap. Má ní ká power tap ṣẹ́yìn náà ti rí báyìí sẹ́yìn. Ẹ bá ti power tap, ẹ comment, ẹ fún mi ń gift. Wọ́n ní we have detected inactivities during your current life. Ṣe ti rí bẹ́yẹn? Mo máa sọ pé kẹ́ jẹ́ ká power tap dáadáa nìyẹn. So wọ́n máa wò pé àwa tá a wà lórí kinní yẹn pọ̀ ju like tó wà ń bẹ̀ lọ. So nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn báyìí. Ẹ jẹ́ ká power tap. Mẹ́ta bá wọ 10,000, bóyá wọ́n á lè bá wa filẹ̀ o. Ẹ jẹ́ ká power tap, ká power tap kó wọ 10,000. Wọ́n bá ti filẹ̀, a máa wọlé padà ni. So ẹ máa padà wọ, a máa padà wọlé. Ó kù 3 minutes. Ẹ jẹ́ ká power tap dáadáa dáadáa, kó lọ, kó lọ, kó lọ, kó lọ. Ẹ̀yin ti Facebook, ẹ jẹ́ ká náà máa tẹ love and like. Ẹ pé Facebook ní tó fi better àwọn eléyìí nìyẹn. Ẹ rí pé better ti TikTok. Grace Ọládìméjì Kẹ́hìndé, ṣe é wà dáadáa? Tommy Tees Alpha ma, ẹ ṣé gan ni o. Ẹ jẹ́ ká náà máa tẹ love and like. Àwọn ti Facebook, ẹ jẹ́ ká máa tẹ love and like. Wọ́n bá dẹ̀ gbé lọ náà, á wọlé padà. Yín tẹ́ wà ń bẹ̀ bọ̀, tó bá wọ 10,000, jẹ́ ká wò bóyá sì lè fún wa. Wọ́n bá fún wa síbẹ̀, á máa bá a lọ bọ̀. Tó wọ́n bá dẹ̀ fún wa síbẹ̀, torí kò yẹ kó gbé 5 minutes wá. Yes, ẹ ṣé o, Ọmọlára Adékòyè. Thank you ma, thank you ma. Mi ní wáyé tí. Yes ma, my darling sister, ṣe é wà? Báwo ni dé yín? Báwo lẹ everything? Àdúrà wa gba, òjò ní tiwa. So party yẹn wà colourful lánàá. Kí ni láti lọ ṣe ní ẹ downtown ní party yẹn. Ah, oh, in fact, ó wà colourful, ó wà colourful, ó wà colourful. So we really enjoyed ourselves. Wọ́n dẹ̀ kọrin àkànmọ́rin, wọ́n jó ni orin tó máa ń jó báyìí, tó máa ń orin Amẹ́ríkà tí wọ́n mọ̀ jó báyìí. Àwọn ò sì mọ jó wọn jó bọ̀. Mo ṣáà tẹ̀ record àwọn kọ̀ọ̀kan tó jó ṣe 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 ń bẹ̀. Mo record wọn, mo record wọn. Àwọn máyì náà wà ya picture, àwọn pictures wọn ti wà lọ́wọ́ mi. So mo ti promise máa bá wọn send dé níbọ̀ mi tí bá wọn send. So lágbára Ọlọ́run, bóyá títí alẹ́, màá bá wọn send lálẹ́ sọ̀rọ̀ ọ̀la, màá bá wọn send àwọn pictures wọn. So bóyá dẹ̀ fẹ́ sọ wọn kan fún mi náà ṣe pè mí yẹn. Ojú òní tiwa. So ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa. Kò síbi tí omi lè yan o. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Kò sẹ́ni tẹ́ ẹ̀ lè pàdé, kò dẹ̀ síbi téèyàn ò lè dé láyé. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa. So Ọlọ́run á túbọ̀ ṣe dáadáa fún gbogbo wa. Ṣáà ti wọ 10,000 TikTok? Ṣáà ti wọ 10,000? Ṣáà ti wọ 10,000? Wọ́n bá dẹ̀ wá padà gbé lọ, á jẹ́ pé á padà sórí. Mi ò rí wo, ẹ̀yin lẹ̀ ń rí mi ò, mi ò rí yín o. Ó sì gbé kinní yẹn sójú. Ó sì gbé kinní yẹn sójú. Ó kù 1 minute 31 seconds, 30 seconds. Tó bá wá gbé lọ, ó yẹ ká ti wọ 10,000 náà báyìí. Tó bá dẹ̀ wá gbé lọ, ẹjọ́ tá a bá ti yẹ pé tó bá yẹ kó má padà gbé lọ náà, a máa wọlé padà ní. So ẹ follow wa padà bọ̀. Tán bá gbé lọ, á dá wa padà. Bọ̀ tó bá tẹ̀ tí wá gbé lọ, kò sí ní tá a fẹ́ ṣe sí, kò sí ní tá a fẹ́ ṣe sí yìí o, kò sí ní tá a fẹ́ ṣe sí. Iṣẹ́ tẹ̀lé mo ń try láti cut ẹ pé kó lọ, so kò gbé lọ. So tó bá ti padà gbé wa lọ, a jẹ́ pé a máa join padà ní. Ẹ jẹ́ ká follow padà. Kíní yẹn dẹ̀ máa iná ẹ̀gbà tó ti ṣẹlẹ̀ báyìí tẹ́lẹ̀ pé mi ò lè sọ̀rọ̀ kankan lọ mọ́. Á láti hold on ni. Àmọ́ àwa ń ka minute, ka 5 minutes dẹ̀ gbé wa. 5 minutes kò dẹ̀ kí n gbé 5 minutes wa. Bó ti pẹ́ tó tẹ̀ ti gbé show wa lọ, ó ti pẹ́, ó ti pẹ́ tó ti gbé show wa lọ. Ó ti pẹ́ tó ti gbé show wa lọ. Ó kù 30 seconds. Ṣáà ti wọ 10,000? Kò sí, mi ò rojú kínní o, mi ò rí o, mi ò rojú àròjú ẹ o, ojú só o. Ẹ ṣe gbẹ́ni tẹ́ ń bá wa tap yẹn, ṣé ẹ ṣé omi ní wá yín tí o. Ẹ ṣé gan ni. Tó bá ti gbé wa lọ, àdẹ̀tí wá wọ̀ 11 o. Ee, ó ti padà gbé lọ.
Ìwọ kìíní, orí yín ti dàrú. Bàbá fagbára rẹ̀ hàn. Ẹ má bínú, ẹ̀ ń ti Facebook o. So ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. A ti tan TikTok náà padà, káwọn èèyàn máa wọlé padà lókù báyìí. Tá a bá sọ fún wa pé ká máa power tap, ẹ tá a máa sọ pé máa pariwo pariwo, ká tán tap, ká máa tap náà nìyẹn. Ṣé ti yé wa? Tá a fi máa pariwo pariwo nìyẹn. So tẹ́ ẹ bá ti tap báyìí, wọ́n ó gbé lọ ni. Ẹ jẹ́ ń gbá àwọn èèyàn wọlé, ká máa káwọn èèyàn wà lórí kinní. Ìgbà míì wà náà, tá a bá tún gbá àwọn èèyàn wọlé, ó máa ń jẹ́ kán take it serious. Ẹ jẹ́ ká gbé àwọn èèyàn wọlé. IBK, ṣe wà available? Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ẹ send, ẹ̀yin tẹ́ bá fẹ́ wọlé, ẹ jọ̀ọ́, ẹ send request sí mi, ká gbá àwọn èèyàn wọlé kó lè keep wa busy díẹ̀. Gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ gẹ̀ǹgẹ̀ǹgẹ̀.
Màámi Alájíkẹ́, ẹ kalẹ́ mà o.
Hey, àǹtí mi, how far now?
Ẹ wọlé ṣe mà.
Mo ṣe dáadáa. Báwo ni dé yín?
Adúpẹ́ mà, ẹ̀
Àwọn èèyàn ní gbogbo ńkọ́?
Adúpẹ́ mà, ẹ̀rọ mà.
Ẹ kó tọ́jú wọn ti síwá ẹ̀. Ọjà Mr. Kẹ́hìndé, how far now?
Mo wà máa o.
Ṣé ẹ wà dáadáa? Àwọn èèyàn wa ńkọ́? Ṣe gbúrò everybody?
Àlàáfíà.
Àdúrà wa gbà.
Adúpẹ́ lọ́dọ̀ náà.
Ojú òní tí wà.
Ẹ jẹ́ ká encourage àwọn èèyàn kan máa power tap.
Ẹ̀hẹ́n. Ṣé tí mi bá ti ń sọ yìí, tẹ́ bá ti wà nílé, ẹ má bá mi sọ fún wọn sálẹ̀ kán máa tap, kán máa tap. Kò ní dáa kán máa lọ́mọ jẹ ẹ wá dúró tá a ti tẹ̀ kán dẹ̀ gbé lọ.
Àti wọ 12 kó tó di pé ó já.
Kó tó ẹ ṣe nígbà tí mo gbà tó máa gbà láti wà ní bíi 9 plus la wà nígbà tí kinní yẹn wá. À ń yí burú gan. Ẹ kí mo máa ń target 10,000 yẹn ni. Tábà ti lè wọ 10,000 yẹn, èmi ti máa rí i pé à ní problem mọ́. Tábà ti máa ti fi díẹ̀ lé, fi díẹ̀ lé, kò ní gbé wa lọ. Bọ̀ tẹ́ bá ọ̀rọ̀ wọn ó lágbára. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ìjọ gbogbo, ẹ jẹ́ ká dọwọ́ bò, ká dọwọ́ bò, ká dọwọ́ bò. Ká bá ti dọwọ́ bò, tó bá ti tètè lọ. Wọ́n ní Ẹ ṣé, ẹ ṣé, God bless you ma.
Àgbọ̀wọ́ kúrò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ sáré sọ story, life story tí mo ní mo fẹ́ sọ. Ẹ̀kọ́ bàbá mi advice ẹni yẹn, mi mọ̀ bóyá wọ́n ti join wa, bóyá wọn ò dẹ̀ tí join wa. Ṣé mọ̀ pé bóyá bíi 2 days ago, a sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa, pé ká train ọmọ wa, ká fún wọn lẹ́kọ̀ọ́ àwọn Áfíríkà, ká fún wọn lẹ́kọ̀ọ́ lé ẹ̀ǹpa sọ̀rọ̀ yẹn. So the following day, ẹnìkan wá pè mí, wọ́n wá ní à pé wọ́n wá láwọn ní issue pẹ̀lú wípé àwọn bí ọmọ méjì, ṣé méjì náà pa àwọn ṣàbí mẹ́ta, wọ́n ṣàlàwọn wọ́n láwọn bóyá méjì àbí mẹ́ta làwọn ọmọ wọn. Wọ́n ní ìyàwó àwọn wà ní Naija, wọ́n ní ìyàwó àwọn wà ní Naija nígbà táwọn wọ ìlú ìwá. Gbogbo ẹ̀yin tẹ́ ń tap, mo rí yín o. Wọ́n tó bá tap, màá rí yín o. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi náà sáré ṣí àpadà káwọn èèyàn tètè join wa. Ẹ jẹ́ bá wa share sínú ilé WhatsApp wa. So ẹ má bínú o. Uncle Rex, ń bo lẹ́wà o? Uncle Rex, where are you? So àwọn èèyàn wa ti ń wọlé padà. Ẹ ṣé, thank you, thank you, thank you, thank you. Ẹ ṣé gan ni. Gbogbo ọ̀tá fi ń tẹ̀yìn wà láì kò ní dún wàrà kọdùn òní mú wa ń bẹ̀ lágbára Ọlọ́run. So wọ́n ní àwọn ní lẹ́pọ̀ ọmọ mẹ́ta náà pọ̀ ọmọ wọn. Wọ́n ní ìyàwó àwọn wà ní Naija. Wọ́n ní so gbà táwọn wá dé ìlú yìí, táwọn wá sí ìlú òyìnbó, wọ́n láwọn wá, wọ́n fẹ́ ṣe ìwé. So wọ́n láwọn wá fẹ́ àwọn ọmọ ìlú yìí tá máa ń fẹ́ yẹn.
Wọ́n nígbà táwọn fẹ́, wọ́n lóun náà bí, wọ́n ló ní ọmọ méjì. Wọ́n ló lọ́mọ méjì. So wọ́n nínú ọmọ méjì tó níyẹn, káwọn tó fẹ́, ìkan wà ní ẹ̀wọ̀n. Ṣé yé wa? Wọ́n nìkan ti wà lẹ́wọ̀n nínú àwọn ọmọ tí ó bí. Ìkan kò jọ bóyá àwọn tó ti mú kú mu yẹn, ṣé ti yẹn tí kinní ti ṣe wọn tó máa ń ṣe kinní káàkiri yẹn, òun ní kejì. Wọ́n nígbà táwọn wá kọ́ àwọn ọmọ àwọn dé, wọ́n ló bá rí àwọn ọmọ àwọn, táwọn ọmọ àwọn lẹ́kọ̀ọ́, tó máa dọ̀bálẹ̀, tó máa kí àwọn láàárọ̀, tó máa kí àwọn lọ́sàn-án. Ló bá ń béèrè pé kí ni ìtumọ̀ nǹkan tán ṣe náà, wọ́n sọ pé àpé tradition tàwọn nìyẹn o, pé ọmọ àwọn gbúdọ̀ dọ̀bálẹ̀ kó kí wọn, wọn náà máa lọ pa lọ kí láàárọ̀, wọ́n á kí, wọ́n á ṣe gbogbo ẹ̀. Òun náà ló bá wọn káwọn ọmọ yẹn wọlé o. Ṣe ẹ̀kọ́ àwọn ọkùnrin wa tó bá ti débì, wọ́n á fẹ́ ṣèwé. So ẹlòmíà ṣàlàyé fún ìyàwó ẹ̀ pé òun fẹ́ ṣe báyìí, òun fẹ́ ṣe báyìí, ìyàwó ẹlòmíà gbà fún ẹ̀hẹ́. So ìyàwó ẹni wọ́n ti jọ sọ, so ó dẹ̀ ti agree, so wọ́n dẹ̀ ó dẹ̀ káwọn ọmọ wọlé. Wọ́n ní so ọmọbìnrin wa rí báwọn ọmọ yẹn ṣe ń ṣe gan pé ah, wá wò pé ah, àwọn ọmọ ló lẹ́kọ̀ọ́ bí eléyìí báyìí. Ẹ jẹ́ ká send request ọdọ́, mo fẹ́ ká bá wa dá sọ̀rọ̀ yìí ni pé ṣé àwọn ọmọ ló lẹ́kọ̀ọ́ báyìí? So kí nìyẹn wá wú, ó wá wú woman yẹn lórí. Ṣẹlẹ̀ mọ̀ pé gbogbo wọn, wọn ń àwọn ọmọ wọn, wọn fáwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́, àwọn ọmọ wọn ò ní discipline. So ó ṣàwárí pé àwọn ọmọ yẹn, wọ́n ti fọṣọ, wọ́n ti gbálẹ̀ ilé, wọ́n ti tún lé ṣe. Àwọn ọmọ yẹn náà ti kọjá bíi 15, mi rò pé ètò ti pé 21 náà àwọn ọmọ yìí o. Ó dá máa ń béèrè lọ́wọ́ àwọn pé báwo lòun ṣe train àwọn yẹn bẹ́yẹn, pé ṣé bóun ti kú òun létí pẹ́. Ó lè sọ pé yẹn àkọ́kọ́ tó pọ̀ àtọ́tí wa kékeré lòun ti máa ń train wọn, pé àṣọ ọlọ́pàá ò dẹ̀ kí mú wọn tóun bá ń train wọn. Àwọn olùsọ pé ọlọ́pàá wo ló fẹ́ mọ́ àwọn Naija, pé tóun bá ṣe tí ò dá, wọn máa bá wọn wí ni. Nígbà tó wá dé yẹn náà, tó bá ti ṣe báyìí, òun lè nìkan lọ kúnlẹ̀ síbẹ̀ yẹn, òun lè nìkan lọ ṣe kinní ká máa sọ pé, "Ah, you are too harsh, you are too ṣe kinní kan, why are you crazy on them, why are you mad on them?" Ó lè sọ pé bóun ṣe máa tọ́jú àwọn nǹkan tòun nìyẹn. Ó ní tóun bá bínú sáwọn ọmọ yẹn báyìí, ẹ máa pè ń pé he starts too much kinní kan gbé. Ó lè sọ pé bóun ṣe máa tọ́jú àwọn nǹkan ti tòun nìyẹn. Ó ní tó bá rí i pé àwọn yẹn á tún padà kí òun níjọ́ kejì, á sọ pé, "Ah, why so like that?" Pé tẹ́pọ̀n ọmọ òun lòun bá bẹ́yẹn, pé àwọn ọmọ òun ò ní kí wọ́n lè bínú kúrò lé, wọ́n lè bọ́ta lọ lé, wọ́n lè má sùn lé, sọ pé gbọ́dọ̀ ọmọ tó wọ́n bí wọ́n dá pé boná fẹ́ lọ. Ó ní gradually ó ṣáà ń fall in love pẹ̀lú báwọn ọmọ yẹn ṣe ń ṣe. Ohun tó bá lọ ra kó bó máa raṣọ fáwọn ọmọ yẹn, bó máa lọ ṣe shopping fún wọn, bó máa gbé wọn jáde. Àwọn ọmọ yẹn á ti lọ kí njọ́ kejì, wọ́n á ti lọ kí, wọ́n á ti pray fún wọn. Ní ọ̀ṣà máa ń dùn ní pé, ah, ṣé bọ́ ọmọ làwọn eléyìí? Ṣé nǹkan ọmọ ẹ̀kan dẹ̀ ti wà lẹ́wọ̀n, ìkejì ò gbádùn ẹ̀hún yẹn, mùmúkùmù, kò gbádùn mọ́. Wọn lójú ẹ̀ ṣáà ti wọ àwọn ọmọ àwọn yìí. Wọ́n máa ní yẹn, wọ́n máa kọ̀, my daughter, my kinní kan, my ṣe kinní kan. Ó ṣáà ti like àwọn ọmọ yẹn. Wọ́n ló ṣàyà ẹ, òun ló máa rán wọn school, òun ló máa ṣe. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap dáadáa. Ẹ God bless you. Àti 1 3,002. Òun ló máa rán wọn lọ school, òun ló máa rán wọn gbá. Ó ṣàgbé bùkátà àwọn ọmọ yẹn, ló ṣàgbé léyà. The best thing ló máa rà fún wọn. Kò ní sọ fún bàbá wọn o. Á ti lọ raṣọ fún wọn, á ti ṣe gbogbo táwọn ẹ máa fi lè make happy ìjọ kan báyìí. Ó máa wọ́n nígbà tí yìí tó jẹ́ gbọ́n yẹn, wọ́n níyẹn tí ó ti ní ó ń ṣiṣẹ́, tí wọ́n wá ní pé ó ní ìdí mọ́tò kékeré, ìyẹn tí ó ti bí 18 plus nìyẹn. Wọ́n lọ fẹ́ ra mọ́tò fún un, wọ́n lòun ló lọ gbé ṣe driving test, ló ṣe gbogbo ẹ̀. Pàtó fẹ́ ra mọ́tò fún un, bàbá ẹ̀ ní wọ́n ní fagbóhùn ló kó owó tó pọ̀ jù nínú owó yẹn, òun ló kó owó yẹn kalẹ̀ tó fi ra mọ́tò náà. Ló sọ pé káwọn ra mọ́tò fún mi pé kó lè máa lọ síbi iṣẹ́ kìíní kan. Ṣe nǹkan ọmọ tẹ́lẹ̀, ọmọ kékeré tẹ́lẹ̀ ń ṣe gbogbo nǹkan báyìí fún àwọn èèyàn, máa like èèyàn sí ni àwọn ọmọ yẹn wá túbọ̀ like ẹ̀ sí. Kó tó dé bá àwọn lè ti bá fọṣọ, wọ́n á ti dáná, wọ́n á ti ṣe gbogbo ẹ̀. Máa wò pé ah, wọ́n ló ṣàmà máa wò pé ta ló kọ́ àwọn ọmọ ilé nírú ilé báyìí? Kémi ṣáà máa tán yìí. Wọ́n ní ó ṣàyà ẹ̀ ló bá sọ fún wọn pé yẹn òun ò fẹ́ lùsà àwọn ọmọ yẹn, pé ìyá wọn tó wà nílé yẹn, pé wọ́n torí àwọn sọ fún gbà yẹn pé àwọn sì ń pé ìyá wọn wà nílé. Wọn ló bá ṣàníyàn káwọn pay ìyá wọn off, káwọn fún lówó kó máa kóun sọ pé òun ò fẹ́ mọ́ náà kinní kan. Wọ́n làwọn sọ pé àwọn ò lè sọ bẹ́ẹ̀ fún un. Wọ́n ló ṣá, wọ́n ní wàhálà yẹn ní ṣàmà bá wọn fún pé ṣé òun ò love òun ni, ṣé òun ò like òun ni, òun ò fẹ́ lose àwọn ọmọ yẹn. Sọ pé ọmọ ọlọ́mọ ni àwọn ọmọ tó ní ò fẹ́ lose yìí, ṣé kí ni kó wá jẹ́ ti ìyá àwọn ọmọ yẹn bọ́? Ṣé mọ̀ pé ọkùnrin wọ́n ní, but àwọn kọ́kọ́ ń play along pẹ̀lú ẹ̀ torí nǹkan táwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ṣé ti yẹ yín báyẹn sìn? Wọ́n láwọn ń play along pẹ̀lú ẹ̀. Wọ́n ní but to God be the glory pé wọ́n ti fáwọn ní Citizenship ẹ̀ wọ́n ti ẹ̀ téèyàn máa ń gbà pátápátá yẹn, wọ́n ti fún wọn. Wọ́n ní but alákọ̀ọ́kọ́, ó kọ́ fáwọn lówó pé káwọn lọ fún woman yẹn lówó kó lọ máa bá títí ẹ̀ lọ. Wọ́n nígbà yẹn náà, àwọn gbowó yẹn, àwọn gbà, àwọn send iṣẹ́ mọ̀ pé kò lè mọ iye tówó yẹn jẹ́ ní náírà. Wọ́n ní àwọn ṣáà send owó díẹ̀ sí woman yẹn, àwọn show ẹ̀, àwọn ní kó ṣe fídíò pé òun ti gbowó yẹn o, kinní kan o. Ó ló send ẹ̀ sáwọn pé àwọn kọ́ fún nìyẹn. Wọ́n ní yẹn lọ. Wọ́n ní bọ̀ àwọn ti sọ fún yẹn pé tó bá fẹ́ pa àwọn, táwọn bá ti wà níbi iṣẹ́ náà máa pè, kó má pe àwọn táwọn bá tẹ́tẹ̀lé yẹn máa ń pe àwọn ọmọ, àwọn ọmọ ẹ̀ máa ń pè tó máa kí àwọn ọmọ ẹ̀. Wọ́n ní but later àwọn ní kó má pe àwọn mọ́. So torí ó ti sọ fáwọn pé káwọn pay ẹ̀ off. Ṣé mọ̀ pọ́kùnrin tọkùnrin bá dẹ̀ sí láǹfààní kan jẹ níbì kan, alájà ṣe wà ẹ ṣe gan ni. Tọkùnrin mi bá dẹ̀ ti ń rí nǹkan ń gbò mí, ṣe mọ̀ pé àwọn náà ìfà kọ́lọ́mọdé kí fà fáwọn lápò ya. Wọ́n ní so àwọn ṣá, ó tún dé lẹ́ẹ̀kejì, ló bá tún níyẹn wípé yẹn pé òun notice kó dàbẹ́ ni pé woman yẹn ṣí pé ó ṣì wà ń bẹ̀ kíní kan. Ṣe pé ilé tán dẹ̀ nílé tó ń gbé, àwọn làwọn ní ilé yẹn. Wọ́n ló sọ pé káwọn ṣàlọ́ kó àwọn fún lówó kó kúrò nínú ilé yẹn pátápátá, pé kó kúrò ń bẹ̀. Náà wá wò pé òkè, ṣé ẹni tó wá lọ mọ́ ṣẹ̀kọ́ dẹ̀ ṣe máa ń ṣe nǹkan tí wọ́n nílùú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Thank you, Sister Kẹ́hìndé, ẹ ṣé gan ni mà. Wọ́n ṣe máa ń ṣe nǹkan tí wọ́n nílùú ọ̀tọ̀ọ̀tọ̀ ni pé ó kì í ṣe ẹni tó wá lọ mọ́ ẹ̀, ṣé òun máa ní pé kó má bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ mọ́ ni? Ṣé mọ̀? So àwọn tí wọ́n sọ fún àwọn ọmọ ẹ̀ pé tó wọ́n fẹ́ báyà wọn sọ̀rọ̀, tó má ti jáde, tó má ti wà ní school, ní kó máa dọ́gbọ́n báyà wọn sọ̀rọ̀, kí yẹn má pè wọ́n mọ́ ńlé. Bá tó tún di pé ó tún sì get pé ìyá wọn sì ń pè wọ́n, láwọn ṣàmà ní kó máa pè ìyá wọn ní ibi ẹ̀. Tí ẹ̀gbọ́n bá wà níbi iṣẹ́, á pè yẹ. Tí ìkejì náà bá wà ní school, òun náà ní fóònù, á pè màmá ẹ̀ pé àwọn oníkọ́ ṣàmà ṣe bẹ́ẹ̀, kó má máa bá ìyá wọn sọ̀rọ̀ ní ilé. But kí nìyẹn ò tètè yé àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ò fẹ́ sọ, bàbá wọn ò fẹ́ sọ fún wọn pé ṣẹ̀bú kò lè yé àwọn ọmọ yẹn. Wọ́n ní but àwọn ọmọ yẹn ń gbà míì, wọ́n tún lè lọ pè ya wọn lé, ìyá wọn lè lọ pè wọ́n, sọ pé yẹn wọ́n sì ń pa àwọn ọmọ yẹn, wọ́n sì ń pa àwọn òkè ìwà gbà ṣọlọ́mọ wà ní pọmọ ẹ̀, ọlọ́mọ ò ní pọmọ ẹ̀ mọ́ ni. Nígbà tó tún yá, ló bá tún ní yẹn ẹ̀ kínní kan pé bí àtòrí pé woman yẹn sì ń gbénu ilé wọn ni, pé kó sọ fún kó lọ wálé títí ẹ̀, káwọn fún lówó kó lọ wálé títí ẹ̀. Ó lóun ṣáà sọ pé kínní kan, ó lóun sọ pé tó o bá ti gbó yẹn, pé a jẹ́ pé irọ́ lòun pa fóun, pé òun deceive òun ni. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé wèrè dẹ̀ ni wọ́n. Ó lóun ṣáà wọ̀ pé òun ṣáà tún ló dáa, òun bá tún gbowó yẹn lọ́wọ́ ẹ̀, òun tún send owó sí yẹn, òun tún ní kí yẹn tún ṣe fídíò pé ẹ̀ òun ti gbowó yẹn o, kìíní kan pé òun ti lọ gbalé kìíní kan, pé kí yẹn ṣe fídíò ilé tó gbà, kó send ilé yẹn. Ó lóun tún send owó sí yẹn, ìyẹn lọ gbalé. Wọ́n ní so, wọ́n ní but ó tó time kan, àwọn náà wà pé woman yẹn dáadáa mọ́. Àwọn ti wò pé bóyá káwọn tẹ̀ káwọn náà kọ woman yẹn lẹ̀, káwọn fi sílẹ̀ pé kó máa lọ. Wọ́n ní but pé conscience àwọn ó wà máa ń disturb àwọn, torí pé woman yẹn ò ṣe àwọn, olùdẹ̀ bá wọn tọ́jú àwọn ọmọ yẹn, pé ṣé àwọn máa wá gbọ́ ọmọ lọ́wọ́ ọlọ́mọ nígbà táwọn bá kọ́ ọmọ wá sílùú ìbò, táwọn wá gbọ́ ọmọ lọ́wọ́ ọlọ́mọ, táwọn ò jẹ́ kọ́ lọ́mọ rọ́mọ pè mọ́. Wọ́n ní but ó ti wá hook àwọn débi pé kò fẹ́ fáwọn ọmọ yẹn lẹ̀ o. Wọ́n ní kò fẹ́ fi àwọn ọmọ yẹn lẹ̀. Àwọn ọmọdé ní wọn tí ready àti lọ marry, táwọn àti bóyá tó ń bá marry, wọn á kúrò níbẹ̀, pé wọ́n máa kúrò lọ́dọ̀ àwọn nǹkan kan gbà wò pé then àwọn náà ní ìbáyìí pé àwọn ti wá commit ara wọn pé àwọn ò mọ, àwọn ò fẹ́ filẹ̀, pé torí àwọn ti like ẹ̀ gan, tẹ ó nice sáwọn, ó help àwọn gan, ó ṣe gbá kan gan. Ṣẹ̀mọ̀ pọ́kùnrin, mi ò mọ gbogbo ohun tó wà ń bẹ́ẹ̀. Ṣẹ̀mọ̀ mi ò lè máa bi wọ́n pé ṣé òun ló ń sanwó ilé ni àbí ṣé òun ló ń ṣe gbá. Èmi ò lè béèrè yẹn lọ́wọ́ wọn, bọ̀ táwọn náà bá wà ń bí sìn, àwọn náà máa gbọ́, torí pé mi ò mọ tó yẹ pé ṣe mọ̀ pé àwa tá a wá síbí, àwọn ọkùnrin wa, wọ́n mọ bọ́n ṣe máa ń ṣe àwọn nǹkan wọn yẹn. Tẹ́ bá fi pé so so time lè fẹ́ fi fẹ́ obìnrin, tẹ́ bá ti mọ̀ pé ẹ ní ìdẹ̀ ẹ̀ mọ́, àwọn tá à ń sọ yẹn ni wọ́n wọ́n ti mọ àwọn yẹn, mi fẹ́ dárúkọ wọn bí àwọn ni o. Ṣe mọ̀ pé ẹ ti mọ ohun tẹ́ ẹ bá débẹ̀, ẹ dẹ̀ ti mọ ohun tó gbé yín débẹ̀, ẹ dẹ̀ ó yẹ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ara yín. But wọ́n ti commit ara wọn, àwọn náà ti love woman yẹn. The Crown, ẹ ṣé, you are welcome, sir. Wọ́n ti love man yẹn, woman yẹn, so wọn mọ bọ́n ṣe fẹ́ kúrò. Ó dẹ̀ ti hijack ọmọ yín mọ́ yín lọ́wọ́, ti gbọ́ ọmọ mọ́ lọ́mọ lọ́wọ́. Wọ́n ní in fact pé tí ìyá àwọn yẹn bá ti pa ọmọ yẹn báyìí, inú máa máa bí ni, kò kí n fẹ́ gbọ́ kí ìyá àwọn ọmọ yẹn kó pe àwọn ọmọ yẹn, pé àwọn ò dẹ̀ fẹ́ fún obìnrin yẹn ò ṣe àwọn tó lóbìnrin yẹn ti wà ń bẹ̀ látijọ́ ẹ̀, táwọn ń ga kalẹ̀ sílé pé àwọn lọ, àwọn ṣèwé lọ́wọ́ ni àkíní kan. Wọ́n ní ṣé káwọn sọ fún mọ̀ yẹn pé àwọn ò fẹ́ mọ́ ni, pé then àwọn ọmọ ọlọ́mọ tó wá hijack tí ò wá jẹ́ kí wọ́n máa pè ya wọn mọ́ yìí, tó jẹ́ pé ó lóun fẹ́ fi wọ́n ṣe ọmọ yìí, pé ṣé kò wàhálà yẹn ti fẹ́ sú àwọn báyìí, pé kí ni káwọn ṣe. Wọ́n ní Èmi ni mo lé èmi ò mọ o, nítorí pé èmi ò mọ bẹ́ẹ̀ ṣe jọ bẹ̀rẹ̀, mi ò dẹ̀ mọ ibi tẹ́ ẹ bá dé. Ṣé ẹni tẹ́ bá ti fílẹ̀ ńlẹ́ ṣá máa ní kẹ́ fi yóò ń yà ìyá àwọn ọmọ yẹn, ṣá máa ní kẹ́ discharge ẹ̀ kó máa lọ ni? Àbẹ́lẹ̀ tẹ́lẹ̀ fẹ́ ní ìsìn tẹ́ pé àwọn ọmọ tiẹ̀, ìgbà tó yẹ kó ń tọ́jú àwọn ọmọ tiẹ̀, kò tọ́jú ọmọ títí àwọn ọmọ ti ya, ìkan wà lẹ́wọ̀n, ìkan ò gbádùn, ó ti mú kú mu yí lórí. Ṣé àwọn ọmọ tí yín ní wàá fi ṣọmọ? Ìyá àwọn ọlọ́mọ ńkọ́? It's so complicated. Ṣẹ́yìn náà ti rí báyìí, ọ̀rọ̀ yẹn wà complicated gan. So èmi ò mọ bí èmi ṣe fẹ́ dá sí o. Mo ní àfi tá a bá sọ ní, ó yẹ kí n sọ̀rọ̀ yẹn láti jọ Friday. Mo ṣe show Friday, kí n sọ ń jọ Friday, bọ́ a lè débẹ̀ tá a fi parí show, time ti lọ lọ́jọ́ yẹn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin màmá wa dáadáa tẹ́ wà nulẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Báwo ni kí wọ́n ṣe ṣe, kí ni kí máa yẹn ṣe? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àti Kẹ́hìndé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Ẹ kú ètò.
Yes ma, ẹ rà ma.
Ẹ̀wọ̀n eléyìí tó fún ni lẹ́nu ó bùyọ̀ sí o. Wà mo ti rí ẹni tí something like that tó ṣẹlẹ̀ sí tó wọ ìlú yìí. Tí ìyàwó tó fẹ́, ìyàwó yẹn lọ fẹ́. But ó try as much as possible.
Ẹ jẹ́ power tap, ẹ má jẹ́ wọn ó tún já wa o, ẹ jọ̀ọ́ o.
Káwọn aráabí tó fẹ́ yẹn kó má bímọ fún. But gbogbo àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló bá kó wọ̀lú. For good 15 years, obìnrin yẹn ò ráwọ̀ ọmọ ẹ̀.
Hey.
But ó ń bá wọn sọ̀rọ̀. Ọkọ náà lè lọ lé until after 7 years tó fi gba gbogbo nǹkan tó nígbà.
Jésù. Tó nígbà.
But lẹ́yìn 7 years yẹn tó ti kọ́kọ́ gba àtàkọ́kọ́, tó gba ewé wọn, ó wá di pé ó ń lọ lé every year lọ rí ìyàwó ilé tó fi sílẹ̀ sílé.
Ilé.
After 15 years, ó bẹ̀rẹ̀ sí ní bẹ ìyàwó tibí tó fẹ́ pé kó jọ, kó jẹ́ kí wọ́n kọra wọn lẹ̀ yẹn ní láyé, kò possible.
Eléyìí náà, bẹ́lẹ̀ náà ṣe rí ní àná yẹn báyìí sí.
It takes them another 5 years, making 20 years, kóbìnrin yẹn tó gbà pé òun máa filẹ̀.
Hey. Ìjà.
Now, ìgbà tó filẹ̀, ọkùnrin yẹn ṣẹ̀ wá padà lọ sí Naija lọ fẹ́yàwó ẹ̀.
Ìjà.
Tíyàwó yẹn ṣẹ̀ wọlé ìsìn, kò tí ì ju kò ì pọ́dún 2.
20 years. Hey.
Bẹ́ẹ̀ ni.
Ló fi dúró dọkọ.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí nǹkan tí lóyìnbó yìí ti dá sílẹ̀ nínú ayé so many people, kò ṣe kékeré o.
Wow. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Ọlọ́run nìkan ni kó ṣàánú fún wa. Ṣàṣàlẹ̀ tó máa ròyìn pé àfàwọn tó bá gbé ìwé wọlé. Bọ̀ mò ń lọ, mò ń bọ̀. It's not as easy as ABC. Máa sọ fáwọn èèyàn, ẹni bá ní mò ń lọ, mò ń bọ̀.
Mr. Àpèkẹ́, ẹ ṣé o.
Kó mọ́kọ dání, kó mú àwọn ọmọ dání. Tọ́lá àwọn ará ti bí tọ́ bá ti fẹ́ ọkùnrin pé wọ́n fẹ́ ṣèwé fún wọn, wọ́n fẹ́ fẹ́ tán pátápátá ni.
Àwọn ọkùnrin tiwa ò dẹ̀ báyẹn lọ bẹ̀.
Ẹhẹ́n. Sọ ojú wọn dẹ̀ ti là, olófin dàbí pé àtẹ̀sọ̀ yìí sì fọkùnrin láti ṣèwé ju àwọn obìnrin lọ.
Àpèkẹ́ àánú ṣẹ wà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o, ẹ̀yìn káwọn obìnrin wa làwọn ò kí ń fẹ́ ṣe é, ṣùgbọ́n àwọn ọkùnrin wa, ah, ó gbádùn mọ́ wọn. Kíá wọ́n ti kóre bẹ̀.
But irú in this case now, ọkùnrin yẹn, ó dàbí pé ó ti love tibí tó fẹ́
God bless you, ma.
ju èyí tó wà ní. Wọ́n ní kó jẹ́ ó léegun ni, wọ́n ní kó sọnù, ó lẹ́ran díẹ̀ wà bẹ́ẹ̀.
Ẹlẹ́dàá bẹ́ẹ̀ ẹ get ẹ̀.
Kò dẹ̀ sí bó you cannot just eat your cake and have it at the same time.
Yes, ma.
Now, kò sí nǹkan tóbìnrin yẹn fẹ́ ṣe fún Moses, ó ti gba pálí. And Ọlọ́run má jẹ́ ká rógun àfàkókò ẹ̀ ní ṣòfò. Ṣe rí ìyàwó tó bá ti kúrò lé tó wá sílùú òyìnbó láìsọkọ láìsọmọ, àtàwọn ọkùnrin tẹ̀ better. Ọkùnrin tó bá ti wá sílùú òyìnbó tí ò múyàwó, tí ò mọ ọmọ dání, ìyàwó yẹn, ọkùnrin yẹn ti fi àkókò obìnrin
Obìnrin yẹn ṣòfò. Thank you, Sister Àpèkẹ́.
Kò ní lè, àwọn ọkùnrin wọ́n lè ṣe nǹkan tó wù wọ́n, obìnrin ò ní lè ṣe anything tó bá tẹ́ lọ́rùn. Tó ti ń dé stage tí woman yẹn sọ fún pé kó ní kó kúrò nílé ibi tó ń gbé.
Ó ní kó ní kó ní ó ní
Tóun náà dẹ̀ ti accept. Ó ti fi àkókò ìgbésí ayé obìnrin yẹn, ó ti fi ṣòfò. Bọ̀dé ó lé òkú tí mo rò póbìnrin yẹn ní òjú wípé ẹni first born ẹ ti tó bíi 3 years.
No, eight, bí 18 plus ní.
Àbí 18 plus.
18 plus. Bẹ́ẹ̀ ni mà.
Iṣẹ́ tó lọ́jọ́ ló kù fún o.
Bẹ́ẹ̀ ni.
Tó ti jẹ́ pé ọmọ ti wọ 18 years, àwọn ọmọ ẹ̀ lè file fún láti wọlé.
Ẹ ṣé àwọn kò yàwó kọ́ ló gbé case wá, ọkọ gangan ló gbé case wá yìí.
Ọkọ tó gbé case wá yẹn kò ready láti fi ìyàwó yẹn lẹ̀.
Ẹ̀hẹ̀, yẹn ìyàwó ti bí ìyá wọn tá à ń wí yẹn.
Àwọn tá à ń wí kò ready láti filẹ̀. Ẹni tó máa kówó fún yàn pé ẹ kó fóbìnrin pé kó pay off. Tó kówó fún pé kó ní kó lọ gbalé, ẹ ti mọ̀ pé kò ń ṣòwò kékeré, so automatically àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé they are not ready to take any responsibility tó bá ti rí bíi tó tutù tán.
Ọláríwájú Ọmọtọ́ṣọ Ọmọtáyọ̀ ṣe. God bless you, ma.
Tán tẹ̀bà sí.
God bless you, ma. Ṣe rí máa yẹn ò expect nǹkan tó bá lọ́dọ̀ woman yẹn, ṣóyè yín? Ó ti lóye yín, ó ti fẹ́ mọ́ àyẹn tó máa yẹn wá rí i pé, ah, the man is so responsible, àbò ó ṣàláìkè ẹ̀dẹ́, ó rí i pé àwọn ọmọ yẹn ní home training, wọ́n ní wà àwọn ọmọ yẹn gangan ló tú ilẹ̀ pé, ah, àwọn ọmọ náà lẹ́kọ̀ọ́ báyìí.
Ṣẹlẹ̀ mọ̀ pé àwọn ọmọ tí wọ́n bíbà, even àwọn wọ́n ráwọn tiwa gan bíbà tán tán wá sílùú òyìnbó wá fẹ́ pọ̀ jóná, tọmọ wọn ò yàn tí ò yanjú, tí wọ́n tọ́ wọn bó ṣe yẹ kán tọ́ wọn, tó máa lọ ẹ̀wọ̀n bí ẹni lọ òkè òkun tá a dé tá a sọ pé, "I just come back from prison."
Bẹ́ẹ̀ni o.
Kò jọ wọ́n lójú ẹ̀wọ̀n yẹn bí ìgbà tó ń fi ṣe fashion ni.
Kò jọ wọ́n lójú o.
Náà tóbìnrin yẹn dẹ̀ rí i pé aṣọ́mọ ni wọ́n kọ́ báyìí tó lẹ́kọ̀ọ́ lé tó báyìí, kò yẹ kí ọkùnrin, gbogbo àwọn options tó mú wá, ó yẹ kó jẹ́ kó mọ̀ pé in the place where we are coming from, ìyá ọmọ ló lọ́mọ. Ṣebí nílùú wa tí ìlú wọn ta wà yìí, obìnrin náà ló ní ló lọ́mọ jù náà. Tó báwo ló ṣe máa accept pé kó pay off, kó má bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ mọ́, tí màá yẹn náà dẹ̀ máa gbà? Tó bá tẹ̀ ní òkè ọkọ ní kó kọ Tó bá sọ pé ọkọ yẹn ni kó kọ ìyàwó ẹ̀ lẹ̀, fine, but pé o fẹ́ adopt àwọn ọmọ, káwọn ọmọ má bá yà, who does that?
Adéníkẹ́ Ṣóbánjọ ṣẹ́ wa.
Ọkùnrin yẹn fúnra ẹ̀, ó lè jẹ́ pé fàwọ̀rajà tí ò ready láti take the responsibilities, torí tó bá jẹ́ pé tó ready láti take the responsibilities ni, kò yẹ kó accept fóbìnrin yẹn. Ó lè accept fún pé kó kọ ìyàwó yẹn lẹ̀ pátápátá, pé kó máa bá tiẹ̀ lọ.
Bọ̀ láti adopt àwọn ọmọ.
But àwọn ọmọ, ó yẹ kó sọ fún pé ibi tóun ti ń bọ̀ o, ìyá ọmọ ló lọ́mọ.
Ló lọ mọ. Ẹ ṣe gan Sọmọlọlá, wọn ní the man is so wicked.
Wọ́n jìjọ ní Kò lè ní kí wọ́n má ba ìyá wọn sọ̀rọ̀ ńgbà tó ti wá ń boycott, tó ti wá ń cut àwọn ọmọ kúrò lára ìyá. Obìnrin yẹn gan lè ya wèrè.
Lára ìyá wọn.
Ọmọ la pè é. Tóbìnrin yẹn bá accept wípé ok, future òun máa better, tóun accept pé kán máa káwọn ọmọ lọ, ó ti mọ̀ pé àwọn ọmọ yẹn náà ní bí situation ṣe rí ní Naija, àwọn ọmọ yẹn náà ní ọ̀la òun bọ̀, kó wá gba ọmọ yẹn pátápátá káwọn ọmọ má lè báyà wọn sọ̀rọ̀. It's never done. I will never support that. Ọkùnrin yẹn o, ó ti ṣe mistake, ó ti ṣe mistake láti gbà fóbìnrin yẹn pé kó pay ẹ̀ off, tó dẹ̀ sọ pé ó tún sọ fún woman yẹn pé kó ṣe fídíò kó mọ̀ pé ó ti pay ẹ̀ off. Obìnrin yẹn náà dẹ̀ ó ṣàmọ̀ kó sí nǹkan tó lè ṣe sí ló fi accept gbogbo àwọn conditions yẹn.
Tó fẹ́ ṣe,
Mo rẹ́ni tó kúrò ní ọ̀dọ̀ wa yẹn sílùú òyìnbó, tó jẹ́ pé wọ́n ti wọ́mọ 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 wọ́mọ, inú oyún níyàwó wà tó fi lọ. Wọn ò tí ì bí ọmọ yẹn tí ó fi lọ, ó dẹ̀ lọ good 7 years, kò lè padà sílé.
Jésù.
After 7 years tó lọ lé, kò lè múyàwó wá. Ó ti àtiwá tiwa ló tẹ̀ fẹ́. Ọjọ́ ta wá sọ̀rọ̀, mo wá ní alágbájá ó fẹ́ ẹ̀, báwo lọ́hún, báwo ló ṣe rí ọ̀rọ̀ òwe ẹ̀ ṣe wá ní à bàbá ké mo fẹ́ yàwó ni o. À mo ló fásitì o, mo ní à, ó ti wá sọ obìnrin tí lẹ́sìn kò lè tẹ̀síwájú, kò lè kí ọkùnrin jù. Ó kọ́lé òfin sílé kó tó kúrò nílé ilé tẹ̀jọ́ ń gbé. Ọmọ kékeré dẹ̀ ni. Mo wá ní à ṣẹ́rù yẹn dà níyàwó ẹ̀ wá ní à Ìyàwó nǹkan náà wà bí Yorùbá tiwantiwa tí mo yá yóò padà. Mo wá ní àyàwó mi yàbí ti tó ó tẹ̀lé orúkọ mi ló jẹ́ à. Mo wá bẹ̀rẹ̀ sí ní àmọ́ wá ní à bó ṣe dáa náà nìyẹn, that's very nice. Ah, ó ní àmọ́ mi èèyàn gidi dẹ̀ ni mí o, mo dẹ̀ good o. Ọmọ ẹyọ kan, ó sọ obìnrin yẹn di ọmọ ọlọ́mọ ẹyọ kan tó máa sọ ọmọ kan káàkiri.
Jésù.
Kò sókùnrin tó máa fẹ́ kí wọ́n lọ́kọ̀ ẹ̀ wá ń lo òyìnbó. And normally, bóyá ọkọ yẹn ti wálé lẹ́ẹ̀mejì náà. Ṣé ẹ̀ẹ̀kan lọ́dún tọkọ wálé yẹn, ṣé ó lè dàbí kó rẹ́ni tó sùn lẹ́gbẹ̀ẹ́ tó máa bá sọ̀rọ̀?
Ṣé òun lọ́kọ?
Ó lè kọ ìyàwó yẹn lẹ̀ ò bọ̀tí pé kí ó lóun fẹ́ adopt ọmọ yẹn, ọkùnrin yẹn kó sọ ojú abẹ níkòó. Tóbìnrin yẹn bá wá fẹ́ divorce ẹ̀, fine, ó ti gba nǹkan tó fẹ́ gbà.
Fine. Opportunity nìyẹn, ó lè fi yẹn gan ọ̀rọ̀ àwọn ọmọ yẹn gan kó fi
Ẹni tí mò ń sọ yìí padà lọlé lọ túyàwó ẹ̀ fẹ́, ó dẹ̀ mú yàwó ẹ̀ wọlé after 20 years. Ẹ̀yin náà wò ó, good 20 years tó di after 15 years, ó ti lajú ráwọn ọmọ ẹ̀ mọ́. Ó lajú ráwọn ọmọ ẹ̀ báyìí, ó ń kígbe ni pé àmọ́ bí ẹkún tó ń sun ṣáwọn ọmọ mi rèé, pé àwọn ọmọ yẹn, they are doing good, they are doing very fine.
Lágbára o.
Ó dà pé woman yẹn náà train wọn, bàbá wa náà train wọn, but máa yìí ó ní láti jẹ́ pé he is not a bóyá ẹ sọ fún kó wà lórí ètò, oníkálukú máa sọ opinion ẹ̀, torí opinion tèmi lè yàtọ̀ sí opinion another person, but I'm seeing that man as someone that is not ready to be responsible for accepting all those offer from that woman. Those two offers pé kó ní kó kúrò nílé tó kọ́ tó gbé, kó lọ rent. Woman yẹn náà lọ rent, then pé kó fà àwọn ọmọ ẹ lẹ̀. Abiyamọ wo ló lè fà àwọn ọmọ lẹ̀? Tó bá fi lẹ̀ for some time, bóyá ó jogún 20 years, 25 years, ó sì mọ̀ pé àwọn ọmọ òun máa nífẹ̀ẹ́ òun lọ́kàn, ńjọ́ kan náà máa wà níbi táwọn ọmọ òun wà, tàbí káwọn ọmọ ẹ̀ máa wá sí Nàìjà lọ yọjú wò. Sọ ọkùnrin yẹn o, tòmí o, option méjèèjì yẹn kò ṣe dáa tó. Thank you, ma.
Ẹ ṣé gan ni ma, God bless you. Ẹ ṣé o. In fact, ẹ̀rí dìbà wa tọ́ ṣe dáadáa. IBK, ṣé ẹ wà ń bẹ́ẹ̀? Mr. IBK, Mr. IBK, ṣé ẹ ti wà ń bẹ́ẹ̀ àbẹ́ ti lọ lá píópíó? Ṣe rí ẹ Ṣàfọláṣadé, ẹ máa múra lẹ̀. Ṣe rí nǹkan tèmi notice ni pé ó dàbí ẹni pé ṣe rí àwọn àǹfààní kan wà tó dàbí ẹni pé máa yẹn ń rí lọ́dọ̀ woman yẹn. I'm sorry to say that. Ṣe pé àwọn ọkùnrin wa tó máa ti ń rí àwọn opportunity kan tí mò ń sọ ti ṣẹlẹ̀ sẹ́mi náà rè. Mo rò pé mo máa ń sọ náà lórí show mi dáadáa. Bàbá àwọn ọmọ mi náà, this is 2024 la wà yìí, ọdún yìí ló pé 24 years tó náà ti lọ. Kí n tó kúrò nílé ní 6 years ago. Ok, IBK láwọn ò lè sọ̀rọ̀ nsìn. Ṣàfọláṣadé kan máa múra lẹ̀, ṣóyè yín? After first 10 years ló kọ́kọ́ wálé, good 10 years. First born mi wà ní 2 years ní 4 years nígbà tó lọ, àbúrò ẹ̀ wà ní 2 years. First born mi dẹ̀ pé 12, good 12 years kó tó wálé. Àbúrò ẹ̀ wà ní 10, ó wá lákọ̀ọ́kọ́ ńgbà yẹn. After 10, after 5 years, ó tún wá ẹlẹ́ẹ̀kejì. Kì í ṣáà máa fọ̀rọ̀ gùn, ó ṣáà wálé lẹ́ẹ̀mẹ́ta láàárín bí i 19 years yẹn kí n tó kúrò nílé wá síbi tí mo wà yìí. So kí ni mo fẹ́ fàyọ ni pé òun náà, obìnrin kan ló fẹ́ tó jókòó tì níbi tó wà yẹn. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò kúrò ńbẹ̀ o. Èmi wá kúrò ńlé pé mi náà wá wá sí Amẹ́ríkà. Wọ́n ní wá ní tèmi ò bá ti padà sílé, tèmi ò bá ti padà sí Nàìjíríà yẹn, I'm on my own. Ẹ jọ̀ọ́, mo dúró 19 years kí n tó kúrò Naija. Ìwọ dẹ̀ wá níbì kan, ó jókòó síbì kan pẹ̀lú obìnrin míì, olóò fẹ́ ṣèwé, ó fẹ́ ṣe gbá. Báwo ni Tìmílẹ́yìn? Má gbàgbé kínní tó ní bẹ́ẹ̀ dé yẹn, jọba tí bá mi ṣe kó bá mi send ẹ̀ ṣogbó ọkọ mi jọ. Ṣé ó ti yé wa mà? Ó dẹ̀ wà, ó sì wà ń bẹ̀ di bí mo ṣe ń sọ yìí, nítorí pé ẹni tó fẹ́ ń bẹ̀ òun ló máa sanwó ilé. Tí ẹni tó ní case yẹn bá wà níbí, kán má bínú omi sọ pé bóyá ẹni yẹn ló ń bá yín sanwó ilé. Mo kàn sọ̀rọ̀, mo kàn fi ṣàpẹẹrẹ ni o. Ó máa yẹn ló ń sanwó ilé, ó máa yẹn ló máa ṣe gbá, ló máa ṣàwo fún un. Nígbà tí ọmọ mi lọ ṣe degree ń bẹ̀, ṣe long story bọ́ mi fẹ́ mú story yẹn wá lálẹ́ yìí, bọ̀ mo kàn fi yẹn ṣe example fún wa náà ni. This is the 24th year, ṣe ti yẹ yín, tí yóò dẹ̀ múwèé wá pé òun ò ṣe mọ́.
Ó lè sọ fún mi kémi padà sí Naija. Ẹ̀yin imagine. Wọ́n yẹ pé yẹn wá ní kó ní kálukú yàrá dúró lórí ọwọ́ ẹ̀. Practice àwọn ọkùnrin kan nìyẹn fún yín. Wọ́n believe pé tó bá dominate life yín, tó bá ṣe gbogbo òṣì tó fẹ́ ṣe lọ́hùn yẹn tán, tó bá ti lò wọ́n tán tí wọ́n ní ìwúlò mọ́ yẹn, á ṣe wá padà wá bẹ́ mi ní Naija. So kémi yẹn ṣe kémi wá máa wá tọ́jú, bóyá kọ́ lọ́ọ́ má jẹ́ kọ́rọ̀ wọn dológun wíṣíà, kémi yẹn ṣe wá máa gbó máa wá tọ́ bàbá vegetable ṣe mọ́. Irú ẹ̀ làwọn ọkùnrin míì, irú òun sìn ọ̀pọ̀ àwọn nǹkan tó ń rí ń bẹ̀, bóyá òun ló jókòó tí èmi ò mọ̀, torí èmi ò mọ̀ nǹkan tó yàn mú ń bẹ̀, kò sọ ọmọ ń bẹ̀, kò sí ìyàwó ń bẹ̀, ó dẹ̀ jókòó òṣì kalẹ̀ síbì kan sílùú kan for good 24 years ní tó ti wà ń bẹ̀, 24. Social media mo wà yìí. Mr. Tèmi tí kì ló pa yín lẹ́rìn, ṣé rọ́wá ni nígbà bá di vegetable kan, àwọn wá rú wọn bọ̀, kọ́lọ́ mọ́ jẹ́ ń dáràn. But mo sọ pé no, last year mo decide pé no, I've tried my best, so kọ́lọ́hún ṣèpàdé wa ní ayọ̀ àtàlàfíà. Bí táwọn ọmọ bá ń ṣèyàwó á nípàdé. Ok, ẹ wá sọ nǹkan tí èèyàn náà ti wá pass through láàrin ìgbà yẹn sígbà yẹn, kẹ́ ẹ wò ṣó easy kóbìnrin dá tọmọ. Mi ò mọ nǹkan náà téèyàn lè máa jókòó tó lè tóbi ju family ẹ̀ lọ. Ẹ wá imagine kí irú obìnrin yẹn wá jókòó bẹ́yẹn. Olúbùnmi Comfort, ah, Sister Comfort ṣe wà, kóbìnrin wá tọ́jú ọmọ, kó wá kọ́ ọmọ yẹn fún ẹ, kó wá sí ọ̀dọ̀ èèyàn kan, kíyàwó tó wá fẹ́ wá máa sọ fún ẹ pé lé woman yẹn dànù. Ah, yes, depression is really only all women needs to wake up for our children. That is it. Tíyẹn bá bí ló máa wọ yàrá ẹ. Ṣé nísìnyí báyìí, ṣe bá àwọn ọmọ mi tó àwọn ọmọ tó filẹ̀ fún mi ní 2 years, 4 years, àwọn ẹ̀yẹ́ ẹ̀gbọ́n ṣe second masters lọ́wọ́ ń sìn, àbúrò náà ó náà ti ní masters. They are now 28, 26 years. Ṣé tèmi ò bá dúró dáadáa, tí mi ò bá ṣe dá mi dáadáa gẹ́gẹ́ bí obìnrin, ẹ̀jọ̀ ṣé máa lè ṣé olúwo ní tìdí yáyà lọ́wọ́ àti máa sọ pé daddy yín ń bọ̀, daddy yín ń bọ̀? Àìmọye daddy yín bọ̀, daddy yín bọ̀ tóbìnrin mi ti useless kalẹ̀, òun ò jẹ́ kóbìnrin mi lè move on. Bọ́n tó bá fi sílẹ̀ bẹ́ẹ̀, tí òun náà bá ti wá rí i pé eléyìí tó eléyìí ò kò rí tí ẹ̀rù mọ́ kóró ò rí kó fẹ́ padà wá, ṣùgbọ́n náà ṣe é dáadáa, kó take care àwọn ọmọ ẹ, mójútó ṣẹ́ ẹ. Yes o, Ọlọ́run ni, my sister. Tí o bá ń ṣe Ọlọ́run, níbo lèmi náà bá wà lẹ́nu tí bá tó yẹ pé yẹn olúwa depression àti pààyàn dànù, á ti pààyàn dànù. Tí bá sọ kó tójú mi rí ní Nàìjíríà yẹn kí n tó kúrò ń bẹ dó, kí n tó kúrò Nàìjíríà náà, mo ti ẹ̀ tí ń yè bọ́ dẹ̀dẹ̀ díẹ̀ o, but ntójú rí, tá a bá tẹnu bọ story yẹn, à ní kúrò ń bí ilé ni. Irú ẹ̀ náà ní irú tóbìnrin yẹn ń sìn. Nígbà tí èèyàn wà tó ẹ fi sínú ilé, ẹni kó má kúrò, kó dúró ń bẹ̀. Ìyàwó tẹ́ tún fẹ́ sọ níyẹn, kọ́ ẹ lọ gba ilé fún kó tún kúrò nínú ilé yẹn. Ẹ̀yìn imagine, ẹ̀yin náà tún níyẹn ẹ, wọ́n ní kó kúrò, wọ́n ní kó lọ. Thank you tọ́lí tọ́lí pì mo ẹ tọ́lí pì mo ní kẹ́ ẹ pè mí, ẹ pè mí náà. Ṣé ẹ ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá mi, tá bá ti ṣe tán, ẹ bá mi sọ̀rọ̀ lórí, ẹ bá mi sọ̀rọ̀ tá bá ti ṣe tán, ẹ message mi, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ wà. Ṣẹ gbọ́? Ẹ ṣé. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mi I don't know, mi sọ pé bóyá ẹ̀gbọ́n yẹn, pé bóyá woman yẹn ló ń bá wọn sanwó ilé, mi ò sọ bẹ́ẹ̀ o. Èmi kàn sọ ni o, torí pé àwọn tó ṣẹlẹ̀ sí side mi lèmi fi ṣe example yẹn. So kí la mọ̀ náà tó ṣẹlẹ̀ tó fi decide pé ẹni tẹ́ ti fílẹ̀ ńlẹ́, tẹ́ sọ pé mo ń lọ ìlú òyìnbó o, mo dẹ̀ kọ́ ọmọ wa o, ẹni yìí máa ṣèwé fún wa o, máa ṣe gbá fún wa o, ẹ̀dẹ̀ bóyá ọmọbìnrin yẹn, bóyá kò ní máa fẹ́, bóyá kò ní kankan, ẹ̀dẹ̀ wá kalẹ̀ síbẹ̀ yẹn for years báyìí. Ẹ jọ̀ọ́. Denny Dr. Odutayo, what do you mean that I should speak in English? But I can see your name. Èwo ni ẹ káalẹ́, ẹ káàárọ̀? Ẹ má jẹ́ ń bú yín o. Ṣé yé wa? Ẹ jọ̀ọ́, kí ni irú woman yẹn báyìí sìn? Ṣe mọ̀ tó bá yẹ pé èèyàn kan tó yẹ pé kò lọ́kàn, tí ò lọ́kàn, tó tún di pé wọ́n jẹ́ kọ́ ọmọ òun bá òun sọ̀rọ̀, ẹ mọ̀ nǹkan tí woman yẹn máa fi? Ẹ jẹ́ ká power tap ti fẹ́ wọ 10,000. Ẹ ṣe kí ni woman yẹn máa fi níbi tí woman yẹn wà? Àìdẹ̀mọye àwọn obìnrin ló ń pass through àwọn nǹkan báyìí. Àwọn kan tún wà níbí o tó yẹ pé lómi wọn máa débi báyìí. Mo lọ́bùnrin kan tó yẹ pé wọ́n débi, wọ́n ní, "I can understand Yorùbá, ọ̀rẹ́ mi lólókè. I'm from Ogun State." Pẹ̀lẹ́ o, I'm just messing. Ẹ serious, ẹ bá mess pẹ̀lú àwọn agbọ́n bá yín wá sáìsì yín. Tell her to go. Àìlùkùmẹ̀dẹ́, ẹ̀yin náà lẹ́ràn mi lọ sí. Wọ́n bá wa ṣeré ni o, wọ́n bá wa ṣeré ni.
Wọ́n fẹ́ rán mi lọ sí school ni, wọ́n fẹ́ lọ rán mi lọ school àgbà. Ṣé ti yé wàásù? Ẹ jọ̀ọ́, jẹ́ kí ẹ Sister Fọláṣadé kan sọ side wọn. Àárò oko rẹ̀ làwọn náà o, ṣe ti jẹ́ ọmọ Ìjẹ̀bú. Àwọn èèyàn, àwọn ọmọ mi náà ni tí bá bú yín torí ẹ̀ tẹ̀ ti ṣẹ̀mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Sister Fọláṣadé, ṣe wà ń bẹ̀? Ó yá mà, ẹ ra mà, ẹ kalẹ̀. Àwọn èjì rẹ̀ ńkọ́? Daddy náà ńkọ́? Yes ma, ẹ ra mà, báwo dé yín?
Àjíkẹ́, dúpẹ́, kú ètò.
Yes ma, yes ma, yes ma.
Wọ́n wá tó dùn máa fún yín lọ́gbọ̀n.
Àmín o, àmín o. Ẹ̀ka point báyìí, wọ́n ní some women in London are mental, ṣe bàbá in mental hospital. Wọ́n láwọn obìnrin kan wà ní London tó yẹ pé mental hospital ni wọ́n wà, táwọn ọkùnrin ti rán wọn lọ, wọ́n ti rán wọn lọ Yaba póòsì. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ, my sister.
Yes ma, ṣe rí máa.